Ṣé ní ìlú Amẹ́ríkà yìí?
Bẹ́ẹ̀ ni.
Ẹ wò mí, tí mo kàn mọ̀ ni pé tí rọ́bà lọ lógún ọdún, òdodo abánjọ kan náà ni.
Exactly.
Ìgbà míì dẹ̀ rí, táwọn ayé bá rò pé àwọn fẹ́ ṣèkà fẹ́yàn gbà míì, ìkà yẹn á dẹ̀ di dáadáa.
Bẹ́ẹ̀ ni.
Àti pé táyé ò bá pẹ̀gùn èèyàn, téèyàn ò bá ríyàn pẹ̀gùn òun, ẹni yẹn ò ní ní lọ síwájú. Gbogbo petition petition tí wọ́n kọ lórí mi lórí Amẹ́ríkà, lórí gbogbo ẹ̀, nítorí pé kábàá máa wọ̀ lóyìnbó mọ́. Àmọ́ ńgbà tọ́lọ́run dẹ̀ sọ pé kò sí ní tó jọ ọ́, ó ti yé yín.
Bẹ́ẹ̀ ni.
Ẹgẹ́ tí mi, èmi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run, mo dúpẹ́, mo rọ́pẹ́ dà. Gbogbo
Ọpẹ́ fàlàrà tó sọ ìmọ̀ ọ̀tá ó sọ́dọ̀fọ̀.
Ó sọ́dọ̀fọ̀, alihamudulilayi. Ẹ̀jẹ̀.
Àbímọ̀yà kíkú má pa wá léwe o, ájú ṣe fún wa o.
Aláàjì ká ti bi pọlẹbẹ ká imú ọ̀lẹ̀jẹ̀ bí àṣà yẹn àgbàlagbà náà lẹ́wọ̀n ń sọ bẹ́ẹ̀. Ẹ àwa mọ̀ yín dáadáa, àmọ́ fún àǹfààní àwọn tó jẹ́ tí wọ́n tún fẹ́ gbọ́ lẹ́nu yín, ẹ bá mi fún wọn ní orúkọ yín gan ní kíkún, orúkọ yín ní kíkún bí ẹ ṣe máa ń pè yẹn.
Abasi Akande ọba onídé, Olúyọlé náà ti bí mi, Alákàndé, ọmọ Ajálá rúru. Orúkọ tèmi náà ni Abbas Akande Adéníyì Alẹ́ṣinlọ́jẹ́ Ajálá rúru, tí gbogbo ayé mọ̀ sí Òbésèré. Àwọn orúkọ àpèjẹ́ ìyẹn tí wọ́n á pọ̀ lọ rẹpẹtẹ.
Ẹ lọ yanturu tí ì ṣe pé
Ó ti pọ̀ jù, ó ti pọ̀ jù.
Ẹ dárúkọ díẹ̀ bẹ́ẹ̀ fún wa, ẹ dárúkọ díẹ̀ bẹ́ẹ̀ fún wa, bàbá.
Wẹ́ ìkànnú ẹ̀ lẹ́yìn náà ti pè yẹn ní pápá. Ìkànnú ẹ̀ lọ́ba dán, ọmọ rápálá, òkú koríko,
Òkòríko.
Olúàjùlọ.
Kí ló dé?
Aláàjì àgbà tuntun, Paramount King.
King of Fuji.
PK First. Mélòó mo fẹ́ kà, ó ti pọ̀ jù.
Mélòó la fẹ́ kà lóyún Adépèlé?
Ẹgẹ́ tì mí, a máa dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run yìí pé ayé ò sọ wá lórúkọ burúkú, orúkọ tẹ̀síwájú náà ń fún wa.
Bẹ́ẹ̀ni. Bàbá ni a máa tú pẹ̀lẹ́pẹ̀lẹ́ àwọn orúkọ yẹn wò, á gbọ́ alákòókò díẹ̀. Àmọ́ nǹkan oṣù ni mo fẹ́ mú jáde. PK1 Paramount King of Fuji, bó o ló ṣe jẹ́ gan?
Kì í ṣe Paramount King of Fuji o, Paramount King of Music.
Paramount King of Music worldwide.
Torí gbogbo ohun tó ní bá ti sọra ẹ̀dá ní ti dáadáa ló máa ń bá ẹ̀mí Abbas Akande nílé. Nítorí pé agboolé olórin náà ti bí mi. Orin gan bẹ́mi gan wáyé ni ó wà nú ẹ̀jẹ̀. Ọ̀rọ̀ orin kì í ṣe pé lágbájá kan ń kọrin, ó wù mí kémi náà máa kọrin, lèmi náà ṣe ń kọrin o.
Ẹ̀yin náà ṣe ń kọrin.
Abínibíni ó wà nú ẹ̀jẹ̀ ní tí n bá ń sọ̀rọ̀ orin ni bí mò ń jẹun orin.
Abínibí yàtọ̀ sí ability.
Bẹ́ẹ̀ ni.
Ká bí nǹkan mọ́yàn yàtọ̀ sí pé kéèyàn máa gbìyànjú rẹ̀.
Ẹ kí wọ́n máa gbìyànjú àbíkó máa lóhun ṣàwòkọ́ṣe.
Ó máa lóun ṣàwòkọ́ṣe, bẹ́ẹ̀ ni.
Ẹ ń fẹ́ máa kọrin bíi lágbájá, ó tí òkú sí bí tèmi o. Ó ti yẹ yín. At least tí àbá tiẹ̀ mọ̀ dáadáa, ọ̀pọ̀lọpọ̀ yan mẹ́rin tí wọ́n ń pè ní Alhaji Tatalo Alamu ní Ìbàdàn wa. Tí ẹ̀yìn gan tún máa fi ń dáṣà gbà míì, tó bá sọ pé ta ni, wọ́n á ní Tatalo ni.
Ẹni Tatalo ni, bẹ́ẹ̀ ni.
Ó ti yé yín. Ṣe rí Paramount King of Music yìí, kì í ṣe pé mi mo fira mi jẹ́ o. Àwọn oníwèé ìròyìn náà dídì wá bá mi lé pé lágbájá Abbas, ó máa wọ́ọ̀tì tá à ń pè ní Paramount King of Music. Àsìkò ìgbà yẹn dẹ ní àwọn ọgbọ́n mi sí omi ò tó.
Omi ò tó kan tó ń wáyé láàrin àwọn.
Tó ń sọ pé ẹnìkan fẹ́ jọba orin, ẹnìkan fẹ́ jọba orin, nǹkan kan bẹ́ẹ̀. Èmi dáre, èmi ò láìkì wàhálà. Tí ò bá ti yẹ kí n dá sí, mi ò ní dá sí. Ó ti yé yín. So ìgbà tó lè gbọ́rọ̀ yẹn jáde gbà yẹn pé mo ní mi ìfẹ́ wàhálà oní kíngì kíngì, ẹ máa gbé ọ̀rọ̀ kíngì kíngì lọ, mi ìfẹ́ ọ̀rọ̀ ọba nǹkan kan yìí. So ara àwọn tó wá ń gbà yẹn tó jẹ́ bíi mẹ́rin mẹ́fà yẹn, ìkọ́nu wọn wá ń pè mí sí kọ́nà pé Aláàjì, ẹ sọ pé ẹni ẹ̀fẹ́ kan fún yín ní oyè Paramount King yìí. Ṣé ẹ mọ̀ pé àwọn táwọn wá bí sìn, àwọn bíi mẹ́fà ni, afẹ́kẹ́ kọ́kọ́ mọ kíní kan pé Nínú àwọn mẹ́fà táwọn jọ wáyé, kò lè jẹ́ gbogbo àwọn làwọn like yín tán o. Ẹ máa léyìí tí ò like yín nínú wọn o. Àkáwọn dẹ̀ tó débi bí yìí o, a máa ti ní tá a ti jọ fà ká tó débi oko tó dípa lẹ́yìn afẹ́ fún kí yìí o. Tá a bá wá kó bíbí nísìn, tí ara àwọn tó wà ń bíbí yìí, wọ́n á ta ìdí àyẹn fẹ́yàn míì ta o.
Bẹ́ẹ̀ni, bẹ́ẹ̀ni.
Tó bá dẹ̀ ta ìdí àyẹn fẹ́yàn míì ta, tẹ́ni ẹ bá grab copy yẹn, á dùn yín. Ó ti yẹ yín wípé ìbá dáa kí ẹ rọra gbà á, torí tẹ́ ẹ bá deserve ẹ̀, tẹ́ ẹ wọ́ tẹ̀ àní fún yín. Àwa náà ti wò ní pé tá a bá ń sọ̀rọ̀ fújì, ẹ fitting. Tá a bá ń sọ̀rọ̀ jùjú, ẹ ṣe record kan tá à ń pè ní New Face, tẹ́ ẹ kọ jùjú láti òkè délẹ̀ ń bẹ̀. Tá a bá ń sọ̀rọ̀ nípa hip hop, ẹ wà left out. So why tá à ní sọ pé oyè yìí ó yẹ yín, ìbá dáa kẹ́ ẹ gbà á. Ìyẹn ni mo ṣe tẹ́wọ́ gba oyè yẹn ní ìgbà yẹn ní ọ̀hún. Kò yẹ yín. Ọlọ́run dẹ̀ tún wá ṣe é kó tó dìgbà yẹn lọ́lọ́run ti rán wòlíì kan sí mi jẹ́jẹ́ jẹ́jẹ́ bí tá a ti ń jókòó, tá a ti ń ṣe fújì, tá a ti ń ṣe fàájì, èmi àti ọba Adékúnlé Màkàmá Olówù Kúta. Kábíyèsí yẹn wọn tí ìjọba ń gbà yẹn o. Tí wòlíì yẹn kan yà á bá mi pé alágbájá, nǹkan bẹ́ẹ̀ yẹn, mo fẹ́ràn yín gan o. A dẹ̀ kíra dáadáa. Ó wá ní àmọ́ lọ́ọ̀ ní kí n sọ fún yín pé àwọn fìrífìrí kan àtọ́jú yín máa rí lẹ́nu ọjọ́ mẹ́ta yìí o. Àmọ́ Ọlọ́run sọ pé òun fẹ́ jẹ́ káwọn ẹni yẹn nígbàgbọ́ pé fìrífìrí yẹn wípé ó work fáwọn, pé torí pé tí kò bá dàbí ẹni pé fìrífìrí yẹn work, wọ́n á máa lépa ẹ̀mí mi. Ó ní kejì, ó ní wípé Ọlọ́run lòun fẹ́ fún mi ní oyè tuntun kan kún orúkọ mi, tó jẹ́ pé tí a bá rí olórin míì tó sọ pé òun tún fẹ́ jẹ oyè míì tó ju ìyẹn lọ, á jẹ́ pé ni ẹ fẹ́ jọ Ọlọ́run nìyẹn.
Bá a bá wo ìtumọ̀ paramount yìí gan, ìtumọ̀ paramount yìí gan, ọba tó ju àwọn ọba, tó ju kìnnì kankan, tó ju nǹkan lọ.
Òun là ń sọ ọba tó ju ọba orin lọ. Ó ní wòlíì yẹn ṣe sọ́ngbà yẹn pé tí Ọlọ́run ní ẹlòmíì tó bá lóun fẹ́ jẹ n tó ju ọ̀rọ̀ paramount yẹn lọ, á jẹ́ pé ní ẹ fẹ́ di Ọlọ́run nìyẹn. Pé tá a bá ti sọ̀rọ̀ paramount, Ọlọ́run ló ń jẹ́ paramount, àmọ́ paramount king of music ní tèmi. Ẹgbẹ́ tèmi. So oyè wo ló tún wá fẹ́ bá oyè paramount sínú gbogbo oyè tó lórin kan bá jẹ nísìn?
Bẹ́ẹ̀ ni, kò sí nǹkan, olú ẹ̀ ń bọ̀ lẹ́yìn ni.
Bọ́lọ̀ ń ṣe ṣe paramount king fún mi nìyẹn o.
Ó ga jù.
So ẹ bá mi dúpẹ́ lọ́dọ̀ Ọlọ́run.
Alihamdulilayi.
Gbọ́gbọ́ mi Olúwa, ìyìn rẹ màmá rẹ, sára rẹ náà rẹ olùgbàlà.